Ṣe rí ní báyìí, omi ti fẹ́ tẹ̀yìn wọ ẹ̀yìn ìgbín Israeli lẹ́nu, torí ọwọ́ Israeli ó ti fẹ́ jábọ́. Àwọn náà dẹ̀ ti rí ibi tí nǹkan ń lọ báyìí. Ṣe rí, torí pé ṣe rí àwọn Israeli, ìjà tí wọ́n ń bá Hezbollah àti Lebanon jà, bí wọ́n ṣe ń tì síwájú, tí wọ́n ń gbìyànjú láti wọnú Lebanon, tó ń jà, tí wọ́n ń gba ilẹ̀, tí wọ́n ń gba ilẹ̀ lọ ní Lebanon. Lebanon náà ò dúró, òun náà ń jà padà, kò fẹ́ filẹ̀ ẹlẹ́lẹ́rọ̀. Àwọn Palestine kò tiẹ̀ kò rọrùn náà tí ò bá sáwọn òyìnbó, àwọn English, àwọn England tó kọ́ wá sí inú Palestine, tó ti gba, tó ti kó wọn gẹ́gẹ́ bọ́n ikọ́ àná lẹ́rú ń gbà yẹn. Àwọn lọ kó Israeli wá, lọ́ fi fi wọ́n síbẹ̀. Tí ò bá sí yẹn, kò rọrùn láti gba ilẹ̀ àwọn èèyàn o. Ẹ̀ pa wọ́n lẹ máa pa wọ́n o. Àwọn Lebanon náà, wọn ò gbà wọn lanúlẹ̀ bíi Palestine, nítorí ṣẹ́rí tó ṣẹlẹ̀ nínú ogun yìí ni pé ṣẹ́rí àwọn Lebanon, wọ́n ti wá ń rí support àwọn tó fẹ́ bá wọn jà, àbí a ní àwọn alábàáṣe tó fẹ́ kún wọn lọ́wọ́ níbi ogun ìjà Israeli tó ń dojúkọ wọ́n yìí. Nítorí kò sọ̀rọ̀ Hezbollah òun ní iṣu. Ohun tí Hezbollah dúró fún ni pé ẹ kúrò lórí ilẹ̀ wa. Torí ẹ̀yin tí ẹ gbọ́ àlàyé yẹn dáadáa, Hezbollah ń dúró fún pé ẹ kúrò ní orí ilẹ̀ wa, ẹ má wá síbí. Ohun tí Hezbollah ń jà, resistance ni wọ́n ló fi di militias, nítorí àwọn ìjọba wọn gbàbọ̀dè, wọ́n dẹ̀ gba ìlú. Àwọn yẹn ń bá àwọn Israeli tó wọnú ìlú wọn, wọ́n ń bá wọn jà, lọ́ ṣe pè wọ́n ní terrorist fún yín. Àwọn Hezbollah ò ń ṣe terrorist o. Ẹ̀yin náà ẹ lọ ṣe findings yìí dáadáa. Ẹ má lọ sọ́dọ̀ àwọn òyìnbó lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn tọ́rọ̀ kàn. Ṣẹ́rí ìdí tí mo yẹ ní Lebanon ò dúró pé ó fẹ́ jà, ó máa jà padà ni pé ṣẹ́rí àwọn Hezbollah ń sin àwọn Lebanon, torí Israeli wọ́n ti wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà àwọn ìjà ń bẹ̀, wọ́n ń gba ilẹ̀ lọ, wọ́n fẹ́ achieve Greater Israel, ìyẹn ilẹ̀ Israeli tí ó fẹ́ káàkiri ju bó ṣe wà yìí lọ. Ìhun agenda, ìhun tí àwọn fẹ́ ṣe nìyẹn. Ṣé wá rí àwọn ìlú kan láwọn amúlétì, àwọn alábàáṣe Lebanon, wọ́n wá dìde, àwọn náà fẹ́ jà. Àwọn tí à ń sọ yìí, àwọn jagunjagun bíi 40,000, 40,000, àwọn ni wọ́n fẹ́ darapọ̀ máwọn Hezbollah kí wọ́n fi kọjú ìjà sí ilẹ̀ àwọn ajagun Israeli. Gẹ́gẹ́ bí tí mo try láti ṣàlàyé ni pé àwọn 40,000 international military forces ló ti assemble sí Syria báyìí. Wọ́n fẹ́ wọ Lebanon láti wá bá àwọn Israeli jà. Àwọn 40,000 àwọn ajagun káàkiri ìlú lọ́n ṣara wọn jọ, lọ́n wọ, lọ́n dúró Syria, lọ́n fẹ́ wọnú ilẹ̀ Lebanon. Kódà ilẹ̀ Israeli náà ti mọ nǹkan yìí, torí àwọn kan wà tá à ń pè ní Middle East Monitor Media. Ilẹ̀ Israeli ló ní ilé ìròyìn yẹn. Ṣé ní ilé ìròyìn tí mo dárúkọ yìí sí, Middle East Monitor Media, ilẹ̀ Israeli ló ní. Àwọn gan ti gbé jáde nínú ìwé ìròyìn nínú ìlú wọn ní pé 40 ajagunjagun látàwọn ìlú tó yí àwọn ká, wọ́n fẹ́ wọnú Lebanon láti wá jà kán bá Lebanon gba ilẹ̀ padà. Ibo ni àwọn jagunjagun yìí, ibo ni wọ́n dúró sí? Wọ́n ń pè bẹ́ẹ̀ ní Golan Heights nílẹ̀ Syria. Ibẹ̀ yẹn ó súnmọ́ ilẹ̀ Lebanon. Wọ́n ti assemble, gbogbo wọn fẹ́ wọlé pọ̀ ni. Wíwọlé tán dẹ̀ ń wọlé bọ̀, wọ́n fẹ́ wá gbèjà Hezbollah kí wọ́n bá wọn gba ilẹ̀ wọn, èyí tí Israeli gbà, ilẹ̀ Lebanon tí Israeli gbà padà. Ṣé ráwọn ajagun tá à ń sọ yìí, kò ń ṣe pé Hezbollah fún wọn lówó o, wọn ò fi wọ́n pè wọ́n, wọn ò fi wé pè wọ́n o. Àwọn ni wọ́n kàn dídì yanra wọn lẹ̀, volunteers ni wọ́n, ipe a fẹ́ lọ ja ogun fún yín. Wọ́n voluntarily ipe ẹja lọ ja ogun, torí tán bá ti gbabẹ̀ yẹn, ó ṣeé ṣe kán wá sílùú tiwa náà. Ẹ jẹ́ ká dé wọn mọ́bi tí wọ́n dúró sí yẹn. Ṣé ráwọn ọmọ ogun tí à ń sọ yìí, àwọn ọmọ ogun Iran wà ń bẹ̀, àwọn tó wá láti Yemen àtàwọn tó wá láti Syria, gbogbo wọn ni wọ́n parapọ̀ láwọn ìlú tá a sì dámọ̀, tá a identify for now nìyẹn o. Àmọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká sọ lóòótọ́, Israeli ní agbára ogun orí òkè, ká dominate, ká múyàn látòrí òkè, bíi kán mú ọkọ̀ ajagun orí òfurufú, ìyẹn balloon, ọkọ̀ òfurufú ajagun, kí wọ́n gbé wọ̀ lónílùú kan, bọ́ǹbù kan, ṣe gbá kan ṣàwò. Ṣùgbọ́n tá bá ní ká wò ó, ìjà lẹ̀ ńlẹ̀, Israeli ò lè jàjà lẹ̀ ńlẹ̀ o. Àti pé àwọn ọmọ ogun, àwọn jagunjagun tó ń lò, wọn ò ní ìrírí tó pọ̀ nípa ojú ogun, yàtọ̀ sí bọ́n ṣe ń tẹ kọ̀ǹpútà, tó ń tẹ rocket tó ń fò, tó ń tẹ missile ni wọ́n mọ̀ jù, kán dẹ̀ lọ raid. Àmọ́ tó bá dojú ogun lẹ́ńlẹ̀, àwọn nítorí ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ní àwọn ọmọ tó parí iléèwé girama bíi ọmọ 18 years.
Làwọn máa ń lọ fún ní training. Àwọn ní highest ọdún tó ń gbà tó ń wọnú àwọn iṣẹ́ ogun wọn. Wọ́n bá ti wá fún wọn training tán, wọ́n di iṣẹ́ ológun ni. Tẹ́yìn náà bá lọ tẹ̀ wò, average age, àwọn ọjọ́ orí tó pọ̀ jù ní ilẹ̀ Israeli, yàtọ̀ sáwọn tó ti dọ̀gá o, tó jẹ́ adarí ológun o, àtàwọn balógun o, àwọn ajagun wọn, bí 20 ọdún ni wọ́n máa ń wà. Bí 20 ọdún, 20 years, òun ni average years àwọn ajagun, léyìí tó fi ń jẹ́ pé ìrírí wọn kò tí ì tó lógun lẹ́ńlẹ̀. Orí òkè náà ni wọ́n lè máa gbàjà tí wọ́n fi lè ní àṣeyọrí lójú ogun. Kí wá ní èròǹgbà tèmi? Èròǹgbà tèmi lórí eléyìí ìròyìn ni pé èmi ò ní pé Israeli ó máa pé àwọn Lebanon, àwọn Hezbollah ó máa ṣẹ́gun Israeli o, ṣùgbọ́n ó máa weaken ẹ̀. Israeli ó máa fi lìgbìlìgbì torí ogun míì tó bá wá. Àwọn èèyàn yẹn náà kéré. Tó bá tí Israeli bá tiẹ̀ máa ṣẹ́gun, á ti weak, nǹkan ogun ẹ̀ á ti lò, á ti exhaust ẹ̀, á ti lo àwọn ọmọ ogun ẹ̀ kọ̀ọ̀kan, á ti ṣèṣe, wọ́n á ti kú dé ogun míì, pàápàá jùlọ ogun Iran tó ń dájú kọ yìí. Ẹ̀ opinion tèmi ni mo sọ yìí. Ẹ bá wa share, kẹ́ like, kẹ́ follow fáwọn ìròyìn àti àwọn nǹkan míì tá a máa mú wá fún yín. Ẹ ṣé gan.